Àtiṣe yẹn. Ẹ̀kọ́ bí àti gbé nínú Venza. Bring it down, ṣe who talk say you no go cash out?
Who talk say you no go cash out?
Na my money go talk so I can shout.
Na my money go talk so I can shout.
Gbogbo yín lẹ máa gbọ́ gbọ́. Tówó yẹn bá dé ẹ máa fọ́ fọ́. You go think say na oògùn owó, latest news you go hear na mo ti gbowó. Ẹ̀hẹ́n, kúkú kí àṣẹ.
Kúkú kí àṣẹ.
Go and kí àṣẹ.
Go and kí àṣẹ.
Better kí àṣẹ.
Better kí àṣẹ.
Make una kí àṣẹ. Kí àṣẹ. Kí àṣẹ. Àmọ́ lẹ́sìkì dẹ́ gẹ̀ẹ́sì bí ẹni tó ti lu mágùn bóyá tó lómi ni àbẹ́ni tó máa.
Akínyẹmí ní sọ́jọ́ bí o, Abdulganiyu o, Akínọlá ìyá o, ọ̀rẹ́ mi Afẹ́nifẹ́re èèyàn dáadáa ni. Bó ti ṣọdún ló ní kórí òjò pẹ́ láyé o, kọ́ dàgbà kọ́ dògbò, lódòlódò làbọ́gẹ̀dẹ̀ o. Ara mi ọ̀gẹ̀dẹ̀ tá a bá gbìn ṣe tí ó dò arómi mú gani àárín ọmọ o, àárín ọmọ o, àsùn oníṣọ̀lá o. Ayéré nìyẹn ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò, réré lé nìyẹn ọmọ yẹlúyẹlú. Ìjẹ̀ṣà òṣèré o nílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká níyàn, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà tí ò rí digi ìṣáná ilé lọ́mọ wa ti múná roko. Ọmọ olóbì kan wọ́wọ́ ń tiriwọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ń tiriwọ́ bẹ́ẹ̀ ọ̀nà òbí tó bá fẹ́ tẹ ní àwọ̀ sápò ẹni èyí tí ọ̀fẹ́ ní àwọ̀ sínú gbọ́ ẹyẹ búburú wa mọ́ ọ̀rọ̀ mú jẹ. Happy birthday to you o.